Yìn ọ́ Olúwa, n ó máa gbógo rẹ ga o. N ó máa yìn ọ́ Olúwa mi o. N ó gbókìkí rẹ ga o.
Introducing Madam Abigail Abikeola Fabamwo.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ fún Jésù.
Màmá Balógun nílé. Ó ní wọn kẹ́ fi Ìjẹ̀bú sọ tó bá wù.
Ìjẹ̀bú yẹn jẹ́.
Ìjẹ̀bú ìṣá.
Ìjẹ̀bú
Ìjẹ̀bú ọ̀gá mi ṣá like Ìjẹ̀bú.
Lọ síbẹ̀ lọ fẹ́ yàwó. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ̀yin ọmọ, ẹ fetí sílẹ̀ o. Ẹ fetí
Somebody come and take this camera so I can
Ọpẹ́ ní f'Olúwa. A dúpẹ́ pé inú
You just holding it, you are not taking the thing.
Inú òfin náà la ọmọ pàǹdọ̀rọ̀. Ọlọ́run ṣe ó dàgbà. Torí a mọ̀ pé a tiẹ̀ lè dé ipò tá a wà yìí. Àmọ́ Jésù ló ṣe é. Lóòótọ́ ọ̀nà ti pẹ́ tí wọ́n bí mi. Àmọ́ nígbà tí wọ́n bí mi, wọ́n tó bí mi, ìyá mi torí oríṣiríṣi. Ẹni lóyún tó bẹ̀rẹ̀ sí ní pọn ẹ̀jẹ̀ láti oṣù kẹta tó ti lóyún. Oyún dẹ̀ wà nú ẹ̀. Wọ́n fi yẹn ṣe pé kó ṣáà máa, kò gbọ́dọ̀ bí ọmọ yẹn. Tẹ́jẹ̀ máa dà lára ẹ̀. Títí títí wọ́n ṣe kó jẹ́ kó oyún jábọ́, oyún ò jábọ́.
Ògo ni f'Olódùmarè.
Ó dúró síbẹ̀. Nígbà tí ó wá doṣù keje, wọ́n bí mi ní premature. Ìgbà tí ò sẹ́jẹ̀ lára, tí ò sí nǹkan kan ní ara ìyá.
Àṣẹ fi máa náà ni.
Oṣù 7 kan
Àti ìgbà tá láyé ti dáyé.
Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n bí mi, ọ̀rẹ́ bàbá mi sọ fún pé èyí ó ń ké, àmọ́ ẹ má gbé eléyìí tọ́, ẹ má tọ́ eléyìí, eléyìí ò ṣọmọ. Bàbá mi ní, ó ní bó ti sọ fún mi, òun bá wé mi mọ́ aṣọ, ó lóun ò jẹ́ wẹ̀ fún mi pé bá wẹ̀ fún eléyìí, kí ilé eléyìí máa ṣe láyé. Ọlọ́run wá wé mi máṣọ bíríbírí, òun bá gbé mi sílẹ̀. Nígbà tó ń wo, òun wá kì mí mọ́lẹ̀ òde ìtàn pé ẹlẹ́dẹ̀, torí ẹlẹ́dẹ̀ wà nílùú wa. Òun lọ jù sí ìtàn nílùú wa, àwọn ẹlẹ́dẹ̀.
Wọ́n ní incubator náà sọ ọmọ 7 months ló máa gbà láǹgbá yẹn.
Ẹlẹ́dẹ̀ á jẹ. Bàbá mi nígbà tó ń dé, tó ń kúrò nílé, tó ń dé ọ̀nà ìtàn yẹn, ní nǹkan náà kàn sọ fún òun pé, "Hey, má gbé ọmọ yìí sọnù." Onígbàgbọ́ dẹ̀ ni bàbá mi. Lẹ́ẹ̀mí yẹn sọ fún òun pé kó má gbé ọmọ yìí sọnù. Ọlọ́run tó ṣiṣẹ́ síwájú ló tún sọ fún òun. Òun bá padà sílé. Ọlọ́run wá ní mò ń ké ṣá, mo ṣá ń ké pẹ́rẹ́pẹ́rẹ́ yìí. Òun náà ọmọ tó ń ké, òun lọ gbé sọnù, òun lọ lé wa. Òun tó dẹ̀ máa dà wọ́n kán ti ẹ̀wẹ̀ fún, bó jẹ́ ibi tí wọ́n ti ń wẹ̀ fún ló kú sí. Ṣítè mọ́. Òun bá gbé mi padà lé.
Má ṣe wá
Wọ́n ṣe wá wẹ̀ fún. Ní wọ́n ti wẹ̀ fún mi. Oṣù 1, oṣù 2, nǹkan kan ò ṣe mí ju bí mo ṣe wà náà. Wọn ò lè tò mí lára rárá. Gbogbo ẹ̀, kò sí tán fọwọ́ kàn ní ara mi. Nígbà tí gbogbo ẹ̀ ti ránkó, bí tán bá fọwọ́ kàn máa já ni. Bàbá mi ló ní, ṣáà ní kí ìyá mi máa tọ́jú mi. Ní bẹ́ẹ̀ ni ìyá mi tọ́jú mi. Ìgbà tí yóò ṣe èmi nìkan ló ti bímọ tẹ́lẹ̀ kó tó bí mi. Àmọ́ ìyálé ló sọ pé ó ti bímọ ju òun lọ. Òun ló lọ ṣe òògùn pé ọmọ yẹn ò ní wáyé. Mo máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A wà ní ọjọ́ òní. Ìyẹn tọ́pẹ́.
Olúwa ṣeun.
Ó ju ọpẹ́ lọ.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Nígbà tá a tún di múndíá, a bẹ̀rẹ̀ sí, ọkọ ń yọjú, ní tó yọjú lọ́hùn. Àmọ́ a dúpẹ́ pé èyí tí tó yọjú tí Ọlọ́run sọ pé ti ẹni, òun ni mo wà ní ilé ẹ̀ di ọjọ́ òní. Ògo ni fún Olódùmarè.
Ògo ni fún Olódùmarè.
Wọ́n ti ẹ̀ ṣe é kí n gbédìí ń bẹ̀ nítorí mo bẹ Ọlọ́run pẹ́ lọ́rọ̀ ọmọ. Mo bẹ Ọlọ́run pẹ́ gan-an kí n tó bímọ.
Mo tún bímọ náà, wọ́n kú ni. Bí mo bá bí, wọ́n á kú. Mo ṣáà dúró tọ Ọlọ́run pé àmọ́ ìgbà tí Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ní èyí tí ó máa jẹ́ tèmi, ó dúró.
Ògo ni f'Olódùmarè.
Ògo ni fún Ọlọ́run. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù, pàtẹ́wọ́ fún Jésù.
Ọdún 15 níkẹ̀ nílé ọkọ, mi gbọ́, mi ò gbọ́ pé wọ́n ń bímọ. Nígbà tí mo dẹ̀ tún bí náà, ó tún ṣe bó máa ti ṣe. Àmọ́ Jésù wá yọ̀ǹda fúnra rẹ̀ pé tiẹ̀ ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe.
Ọdún 15.
Jẹ́ tèmi bẹ́ẹ̀ nígbà yẹn.
Ẹ yin Olúwa lógo. Ẹ yin Olúwa lógo.
Ọpẹ́ o.
Ògo ni f'Olódùmarè. Ògo ni f'Olódùmarè.
Ọpẹ́ fún Olúwa. Jésù ṣeun. Mo dúpẹ́ o. Ọpẹ́ ni mi lè sọ tán torí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀. Àmọ́ mo yin Olúwa lógo lénìí, tí n bá jí, màá yin Olúwa lógo, tí n bá sùn, màá yin Olúwa, kò sígbà náà. Torí tí n bá ní kí n bá tẹ̀ lọ rò lóríṣiríṣi, mo gbọ́dọ̀ máa yin Olúwa lógo. Torí mi tiẹ̀ rò pé ọmọ lè pè mí ní màmá àbí kọ́ ọmọ ọmọ pàápàá pè mí ní màmá. Bí ojú ti rí tó ń gbà náà. Àmọ́ bó ti rí tó, mi ò kúrò nílé ọkọ ẹyọ kan tí Ọlọ́run tó dá mọ́ mi pé kí n fẹ́. Ayé gbé pé ẹ́, o ò bímọ bẹ́ẹ̀, o ò ṣe, kí ló ń wá? Ìyá mi ní kò sí ohun tó jọ, o ò gbọ́dọ̀ kúrò níbẹ̀. Ibẹ̀ ló máa wà.
Ọlọ́run fún ẹ fi dá yín láre.
Bẹ́ẹ̀.
Ògo ni f'Olódùmarè. Ògo ni f'Olódùmarè. Ẹ yin Olúwa lógo.
Hallelujah.
Ògo ni f'Olódùmarè.
Praise God.
Hallelujah.
Madam Abigail Abekeola Fabamwo, popularly known and called Mama Balogun, was born on July 20th, 1924, to the family of Osanyintola of Ikese in Ogun State, Ijebu Ode local government. She lived a quiet life in the suburbs of Ogun State before she moved to Lagos State after being married to her late husband, Mr. Israel Fabamwo. She was an excellent wife, mother, and daughter. She was always a simple person, very nice and compassionate. She raised four children of her own and raised more than six other children from the families on both father and mother sides. She was a very simple woman with little education, but she succeeded in raising all of her children in good health. It always pleases me to think that, in its own way, her life represents a victorious one.
Just she left, but she had that courage. Ṣe mo wá bí ọmọ tẹ́ pé kò, no matter what happen, I'm gonna face the situation. That's one about her. She have the courage pé ọmọ mi lè mi kẹ́lẹ̀ mi lè dá síbi kankan. So wọ́n ní àjọ àbíamọ lára dáadáa. Wọ́n ṣe tẹ́ pé wọ́n máa ń ta nǹkan nù pé, well, tó bá ṣe wọ́n ṣe ilé ayé ẹ̀ sí, màmá ń kára mọ́ gbogbo àwọn bàbá kára mọ́, máa ń kára mọ́. And when the boy was, she's a very strong woman, but I look at her that àwọn ọmọ òde ìsìn, we cannot endure half of what she endured when my father died. You know, talking about that, my father died, they want to come and take off my father's house, little people sick up. But she was very strong. She stand on her feet. And you know what? Nobody's coming to take this house from us. So, bàbá yín ló nílé, so yẹn kò ní gba nílé lọ́wọ́ yín. But anything that happened, that I look at her that no matter what happened, she's still the same and she's very close to God. Ọlọ́run nìkan ló mọ̀, wọn ò mọ any other thing than God. That's the only thing she know how to what to call upon, you know. And God really see us through. That was a hard time. It affected every one of us. But I thank God today that we are somebody, you know. Olúwa gbé wa ga ju all other, you know, family lọ. God really elevate us in miraculous way. So I really thank God for her life. And I give glory, and that's why I said she should come here, because she have gone through a lot in her life. And what she doing there, let's come and relax and stay here and just sleep and wake up. It's my turn to take care of her. You know, she have done a lot for us when we are growing. You know, but then it's our turn to pay her back and, you know, take care of her at her old age. So I really thank God for her life. Mo dúpẹ́ Ọlọ́run fún ẹ̀mí gígùn tọ́lọ́run fún wọn, ọ̀rọ̀ tọ́lọ́run dá wọn sí láàárín ẹgbẹ́ wọn, Ọlọ́run ò fi wọ́n kẹ́yìn bẹ́ẹ̀. So she, in the church, when she's there, she be calling my brother to go and pay her money in the church because she's very active in the church. Bá mi sanwó ẹgbẹ́, bá mi sanwó àwẹ̀, ní Anglican church, you must pay your class money, you must pay this money. So she have to call every day pé bá mi sanwó gbá, bá mi sanwó gbá. Ẹ sí pé fi wọ́n lẹ̀ lánàá lọ, wọ́n gbọ́dọ̀ sanwó ẹgbẹ́. So
that's the level of commitment.
That is the, because if you don't pay the money, the believe pé òun ṣara ẹgbẹ́ yẹn money yẹn, so she must pay. She know what time the money is due, she know the day, she know everything. Ní kọ̀ọ̀kan, wọn fi ń ṣeré. You know, so that's how, you know, one thing about her. She doesn't neglect.
As far as the education of her children was concerned, She didn't seem to have any special ambitions. She always encouraged them to dream of success in the future and made them feel that the acquiring of degrees and formal education was an important and desirable thing. For all her lack of pretension, I do recall her cautioning us again and again never to tell lies or do anything to cause trouble to other people. I am grateful to her that she did, for once I got out into the world, I realized that these, after all, were the most important things for us to learn.
A woman who never put on airs of any kind, her whole happiness lay in seeing her children grow up in good health, and she was willing to do any amount of work to achieve that goal. Mama was a prayer warrior, always on her knees praying and fasting for all of her children. That's the kind of mother she was. I can't imagine any other kind that I would rather have. One thing in particular I admired about my mother was the fact that in spite of large number of children she had to cope with, she was always completely fair in her treatment of them, in everything, from the dividing up of food to the settling of quarrels. She showed fairness and impartiality, intervening in the numerous fights that arose among us children and in the family. She would always take care to determine just who was in the right and who wasn't, and would settle the matter in a way that left everyone satisfied. She was in fact a highly skilled judge and arbitrator. Mama was a guiding light. She set the example of what a good wife, mother, and friend should be. She always did her best to be patient with all her children, grandchildren, and everyone. Mama was also a fantastic friend.
When we were preparing to come here, that was another thing that really touches me. When we were preparing to come to this country, and my wife was trying, we didn't tell anybody after we got the visa lottery. So we have a lot of stuff that we don't want to throw away. We don't want, we gave some to people. Then my wife has something that she want to take to her family house, to her house. So my wife will take some of those stuff to those places. One weekend she will pack her bags, pack things in the car and take it to the place.
Take it to Mama's house.
To Mama's house. And she will put it there. And I say, "Ah, why are you bringing your stuff here?" She say, "No, I just want to keep them here," that kind of thing. Okay. So after a while, she will go again, pack something. So one day, Mama now called and said, "No, don't bring your stuff here again. Anything you have, take it to your husband. Tẹ́ bá ń jà, kẹ́ lọ parí ẹ̀.
Má kẹ́rù o.
Má kẹ́rù wá sílé. Tó bá ti fọ́kọ, èèyàn máa ń fẹ́ ni, èèyàn ń kẹ́rù."
Láíláí.
So she sent her back and said, "No, má kẹ́rù ẹ wá sílé wa mọ́. Gbogbo nǹkan tẹ́ bá, ilé ọkọ ẹni kó máa kẹ́rù lọ."
Ilé ọkọ ẹni kó máa
So she doesn't really know what was going on.
what was going
So it was then that my wife have to now tell her pé, okay, we're traveling to America.
Mo fẹ́ kẹ́rù
A fẹ́ kó àwọn nǹkan báyìí sọ́dọ̀ yín. So I didn't know about it until maybe some days after, my wife now told me that, you know, Mama stopped me from taking. So but I would say, "Go and take this thing. Mama doesn't allow me to bring stuff again." I say, "Why?" So that's okay. You have to go and tell Mama that this is what happened. So it was then that Mama now know of our coming.
And she has already at that time shown the genuinity and the sincerity of herself.
Of herself.
Mama came to the United States of America at the age of 84 without any aid, so strong, radiant, and beautiful. She had an energy that kept her moving despite her old age. As you all know, Mama had a great deal of faith and rarely missed Sunday service. She attended every night vigil every Wednesday, even at her old age, and went out with her group for evangelism. One hymn in particular was her favorite. I remember how she used to light up whenever she sung it. Ó ti mú mi gbàgbé o, ìbànújẹ́ bákan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Mama died in our house, surrounded by her family, in her own bed, as she always said. Mi ò ní yọ yín lẹ́nu, orí ibùsùn mi ni màá kú sí.
You want to cry again? Why are you crying? Eh? Ah, jókòó ńgbà yẹn. Tell me
Ever since Grandma has been here, it's like really nice. And like whenever Kenny doesn't understand Yoruba, and so she start laughing at her, and me and her always joking about Kenny and stuff. And like whenever Mommy's not around, she helps me like do the stuff that she told me to do. I might not understand what she's saying, but she explains it to me. And
I'm glad she's turning another year, and I hope she lives long.
Amen. Amen. Congratulations. Eh?
You want to say that, Kenny?
Kẹ́hìndé kí wọ́n sọ òyìnbó tiẹ̀.
Whenever Grandma's speaking to me, I would never really know what she's saying, so I always say I love you too. And she's like a really cool best friend that's close to me. I would always say that she's my best friend, and I always lean on her and listen to her heartbeat when I lean on her shoulder. And then
Okay, praise God.
That's okay.
I love her really.
Thank you. Mama, ẹ kú oríire.
Sophie.
Sophie,
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú oríire náà.
Your turn.
You know Mama,
Come to this place.
Where's Nigeria now? So you know Mama.
That's Mama.
Mama is a really special person. Sometimes, like, it's hard for me to believe that she's even turning 85 because the things that I don't think somebody her age should do, she does, things she does. And she helps me out a lot. And there was one time when I was in Nigeria and I was trying to open the door, take a shower, and then like I didn't know how to speak Yoruba that well. So I was trying to tell her, can she help me open the door because it was locked. So I was standing there with a robe thing on, trying and waiting and asking her, and they had to call mommy to come and help me tell her to open the door. And it was really weird, but it was really cool at the same time because I was trying to communicate with her. But later on, now I can actually speak with her and talk to her, and she's like helped me with my a lot. So.
Good, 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 good. Wọ́n ní láti bí ọdún pípẹ́
Go and sit down there. Come and sit down here.
Láti bí ọdún pípẹ́ ló ti máa ń wá sí temple yẹn lójoojúmọ́ lójoojúmọ́ tá a wá gbàdúrà ń bẹ̀. Ọjọ́ tó wá wá yìí, ọjọ́ tó ń gbé Jésù wá yìí, ó bá Jésù pàdé o. Ọlọ́run dẹ̀ ti sọ, Ọlọ́run ti sọ pé ó máa fojú ẹ̀ ríre ire Jerusalem, pé ó máa fojú ẹ̀ rí. Ọlọ́run gbogbo iṣẹ́, gbogbo ìpinnu tọ́lọ́run pé fún yín lẹ máa rí lágbára Olódùmarè lórí àwọn ọmọ yín àti lórí gbogbo àwọn ọmọ ọmọ ọkọ ọmọ yín àti gbogbo àwọn ọmọ yín lọ́mọ ọmọ lágbára Olódùmarè. Ọlọ́run á dúró tì yín. And mommy, congratulations. And Mr.
Just take picture.
Kolawole, congratulations.
Thank you, sir.
And may God bless you.
Amen.
I will rejoice with you. And your children, congratulations to you all.
Yeah.
And to Mama. You guys are blessed to have three generations in the home. It is not just these are blessings that you don't you when you have them, you treasure them. You don't take them for granted. It is a blessing from God when He says to everyone that desireth a child, He's going to give them a child. And I say, happy are them. He said, whoever fears the Lord, the Lord is going to give them a children. But to that, he now went further in another verse. He said, to that person, he will see his children's children. It's a special blessing that you are privileged to see your grandparent, and you are celebrating 85 with her. It's a blessing. I want you to treasure it and hold on tenaciously to it and know that you are blessed.
Amen.
That not many people don't have parents. You live here, you are here. Many people who are your mates, their parents are not with them, or they have just one mother, or their father is not there, their father is in jail, or they were not even brought up by their parents. It's their grandmother who brought them up, and after some time they are not. So being able to live and enjoy your grandparents is a privilege, and I thank God for you. And my prayer too is that we will all live long And even enjoy life even more than Mama.
Amen. Amen.
What Mama has not been able to do in her life, we will do even greater ones.
Amen.
And congratulations, Madam.
Ẹ ṣeun, sir.
The Lord bless you.
Thank you so much, sir.
Sophie, the Lord keep you.
Thank you.
So mo fẹ́ ká.
Yes, sir. Kábíyèsí Olúwarun, I have come to give you glory, to give you worship. Hallelujah. Kábíyèsí Olúwarun, I have come to give you glory, to give you worship. Oh, ooh, yeah.
Sing and shout for joy. If I was a stallion, no, I would use my horse power. If I was a shining star, I would illuminate everywhere. And if I was the son of a governor, I would make everybody throw a salute to you. And if I could control the times, I would go back to the Garden of Eden. I will give you the worship that only you deserve. Yes, I will look for beautiful names like Alade Wura. Yes, I will go on someone pàtẹ́wọ́ ìyè gbárùkọ rẹ̀ ga o. Kábíyèsí Olúwarun, I have come to give you dwelling, to give you worship. Oh, Kábíyèsí Olúwarun o, I have come to give you dwelling.
We miss you, Grandma. The whole family misses you. Continue to rest in the bosom of the Lord.
To give you worship. Hey.
Fún mi.